Ṣe school sí àwọn ọmọ yẹn tó máa kọ́ tó kọ́.
Àwọn máa sọ Yorùbá sí wọn rí.
Ẹ bàbá ní pé irú òṣì wo lè, irú ìrà ni mo lè léyìí ṣe wá kó wá pọ̀.
Hello guys. Ẹ káàbọ̀ sí Folówó Family, níbi tí ó ti máa fi ohun gbogbo bí ẹ ṣe ń ṣe nínú ilé wa, bí ẹ ṣe máa fi hàn yín. Ah, ẹ ti rí báyìí. Ẹ jẹ́ kọ́kọ́ béèrè advice kan, àbí kí n béèrè question, àbí ṣé kí ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín? Ẹ dákun. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe sí irun ọmọ yìí? Nǹkan tí mo lè ṣe sí rẹ̀, I'm not joking o, because instead tó yẹ kí irun yẹn fi máa gùn, ẹ́ ó máa máa full gidi gidi gan. Ẹ ti rí, ó ti pọ̀ jù. Instead kó fi máa gùn sókè, kó máa gùn sókè, ó máa máa full gidi ni. Tí àwọn hairdresser bá fẹ́ ṣe irun yẹn, má jẹ́ n parọ́ fún yín, owó irun èèyàn méjì náà máa charge irun ẹ̀. Turn your back, jẹ́ kán rí. Turn your back. Ẹ ti rí, instead kó máa gùn sí, ó máa máa full. Mi mọ̀ bóyá ó fẹ́ gba gbogbo inú yàrá tán mọ́ mi lọ́wọ́ ni. Ẹ̀yin náà rí, ó ti full jù, but kò gùn lọ títí. Ẹ ti rí, ẹ ti rí. At least ó yẹ kó ti gùn gan, but ó kàn ṣáà máa, ẹ ti rí bó ṣe full gidi. Ẹ ti rí. In fact, má fẹ́ ṣe rìn gbà mí ba, ẹ̀rù máa ń bà mí ní màá ní wọ́n lọ. So a fẹ́ di cornrows all back, òun ni a fẹ́ dì so that a lè máa lò pẹ̀lú wig, because no time to check time. Ẹni wọ woman yìí, ẹ má dá mi lóúnjẹ rí, ó tọ́ ni. Kò sáyè, kò sáyè rọbọ rébé jàre. Ó lè jẹ́ máa palẹ̀ ẹ̀kún ní ẹ̀dá. Bẹ́ẹ̀ ariwo tí yín náà wọlé lẹ́ẹ̀kan.
Ẹkún gorí Ọlámídé ṣe ń pariwo, "What is wrong with you?"
Daddy ni ń sọ.
Mo mọ̀. But Ọlámídé ń pariwo, "What is wrong with you?" Ń sìn ló fà.
Okay, so yeah, mo fẹ́ fi attachment díẹ̀ sí because of this place so that a lè pick it.
Ti dá. Ó ti lọ. Ó ti lọ. Touch.
So a lè rí pick ibẹ̀ yẹn kéré. Tá bá pick ẹ̀, kò ní jẹ́ kó look fine dáadáa.
Tight.
Torí iwájú yẹn ló jẹ́ kó tight. So, wọ́n ní. So, bí a ṣe máa di gbogbo ẹ̀ lọ sílẹ̀ nìyí. Àwọn wa máa ti wọnú ara wọn. Nítorí. No, actually, irun yìí tí ó ti due náà, ó yẹ ká ti retouch, but at least I think, yeah, we retouch our hair two times in a year. In a year. So lọ́dún kan, ẹ̀ẹ̀mejì la ń retouch. So a tó lè retouch ní ìsìn, ó máa tó December, yeah.
December.
A tó lè retouch irun wa ní ìsìn, ó máa tó December. December. A tó lè retouch, ó máa tó December again. Àwọn míì retouch three times in a year. Normally, èmi náà máa normally máa retouch tẹ́lẹ̀ three times in a year. But mo wá rí pé kò kí ń jẹ́ kí irun yẹn gùn lọ títí dáadáa, then ó kàn ṣáà máa wà níbẹ̀, ìwé tó bá ṣe wà náà ló ṣe máa wà. So àtìgbà yẹn mo ṣe wá stop yẹn, so a máa retouch two times in a year. Gbà. So ó máa jẹ́ tún help irun yẹn náà. Ṣé yé wa? Then gbogbo àwọn tá a fi ń ṣe irun yẹn náà, then we use it papọ̀ mọ́ra wọn. So ó ti rí. Ah. Irun yìí ó máa ń lé mi sáńgbà mí ni. Ìtorí ẹ̀, mi fi fẹ́ máa di àwọn box braiding, all those Bob Marley àbí box braiding. Ah no, n lè ṣe yẹn mọ́. Táwa tí máa ṣe yẹn, ó máa tún pẹ́ díẹ̀ because a máa jókòó tì ní. But eléyìí nísìnyí, tá a bá ti rárá di báyìí, rárá fi wig sí ní one month. A fi gbé 1.5 month, then a máa fi oil wa everything, a máa fi sí papọ̀. Tàbá rẹ̀yìn tẹ́tí like, sorry, tẹ́tí bá wa like, tẹ́tí bá wa share, ẹ bá wa share, ẹ bá wa like náà, ẹ bá wa comment is follow family. Àṣà máa mú nǹkan tó big big wá fún yín o. Àṣà máa mú big big something wá fún yín o. But ẹ bá wa bẹ̀rẹ̀ láti bí iná, ẹ máa follow wa back to back. Ẹ bá wa tẹ notification bell so that ẹ máa kọ́kọ́ rí fídíò wa tá a bá post. Okay? As you do so, may God Almighty bless you. Ẹ ti rí bẹ́ẹ̀. Actually, irun yìí ó ti due, ká má parọ́. But àti fẹ́ retouch rárá rárá. Ẹ lọ́rọ̀ báyìí. Then ẹ̀yin tẹ́ bá kí n lo rice water, ẹ̀ ń miss o, wàláì, ẹ̀ miss gan ni. Ẹ lọ lo rice water, tẹ́ bá ti ṣànú ẹ dà sómi, kì í ṣomi gbóná, kì í ṣomi gbóná o, just normal water. Ẹ fi clove sí, ẹ bá ti fi clove sí, ẹ fi lẹ̀ fún bí 3 days or 4 days. Kẹ máa spray ẹ̀ sí irun yín. Nítorí ó ti due, ó jẹ́ kó rí báyìí. So let's come to this side as well.
May I come?
No, banana.
Ẹ̀yin kọ́ ni ẹ fẹ́ tí wọ́n kiri wọ́n ní mímú ẹ wá rí láti gbà níbi wọn náà, ẹ wá lọ fi sí títí yín.
Gbà gbà. Ṣùgbọ́n pọ́n ilé la fi ń pick iwájú yẹn. Mo ti rí. So that kò ní máa yọ.
Ní ọ̀ṣun mọ́ pick iwájú yẹn, ó máa ń gbìyànjú gidi gan.
Torí kó kéré ni.
Mummy, etí mi ló ń dùn mí.
Mo fẹ́ kó etí ẹ̀ mọ́ ni. Àwa homemade hairdresser, àwa ń kó etí mọ́run ni. So bá ṣe máa di nílé, tá bá di bí, a máa di ẹ̀gbẹ́ náà yẹn. Irun yẹn tí ó ti due gidi, òun ló tún jẹ́ kó wá, ó tún wá full. Ọlọ́run ló mọ iye ago tá a máa kúrò níbí lẹ́nu.
Mo sọ pé eléyìí ò wẹ̀ ju last time.
Eléyìí ò wẹ̀ tó last time, last time ló wẹ̀ jù lọ. Níta the last time ká tó tú eléyìí, ó wẹ́. So eléyìí kò sáàyè wíwẹ́ lọ́wọ́ ẹ̀ pé mo tẹ̀ ṣe kọ́kọ́ rí irun tó ṣe jù, tó ṣe jáde rárá yìí. Àánú ọ̀dẹ̀ wa tẹ̀bà sí díẹ̀. So we move. Yeah, ẹ ti rí báyìí. Ẹ já ka ìwọ náà: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 14. 14 la fi di.
Last time ó sì wẹ́ ju eléyìí lọ. Last time ó tó bí 12.
Last time yẹn wẹ́.
Ẹ̀hán, bí 12 lẹ ṣe ń gbà yẹn.
Ó ju 12 lọ o. The last time yẹn. Ó wẹ́ jẹ́ lè lọ o. Èmi tí ẹ gbọ́dọ̀ try yẹn o. 5 hours a ṣe wá ń díẹ̀. Okay. Èmi tí mo gbọ́n, bóyá jára mi. So the last one lélẹ̀. So Lọ padà bẹ́ẹ̀. So, last one là ń dì yìí. A wá fi ìtókù sí. Okay.
Ó ń kọ̀yàn díẹ̀.
Torí pé irun yẹn ti dí òní.
Èmi náà ti mọ̀, ti sọ fún mi bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin. Every time tí wọ́n ti sọ bẹ́ẹ̀.
Ó ṣe wà ní ìsìn tá bá ti retouch ẹ̀ tán báyìí. Ah.
Yóò sì máa smooth padà. Wọ́n pè é pé irun mi ò bá mi ò já tó bá fẹ́ ṣe.
A ní máa fi ọṣẹ síwájú yẹn mọ́ ni.
Ṣé ìbáyìí?
Tá bá ti fẹ́.
Tó bá gùn sí, ṣé yẹn ò dání?
No, tá bá ti fẹ́ fọ̀, tá bá fọṣẹ, tá bá ti fẹ́ fọ̀ náà máa ṣe fọṣẹ kínkínní síwájú yẹn. Kí ni kò ní jẹ́ kó máa já. Guys, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa ẹ bá wa comment sí
subscribe, comment your
sí Olówó
family.
So
Àwọn ètò, ẹ má gbàgbé láti ring notification bell yẹn o, tí a ti lè get notification sí àwọn new videos tá a fẹ́ ṣe.
Ẹ̀yà sọ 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 kán lè bá gbọ́ yàtọ̀ sọ tún sọ. Wọ́n ní sọ Yorùbá sí yín kẹ́ lè wá mọ̀ pé no be small work.
Ẹ má gbàgbé láti ring notification bell sí àti lè gba notification sí àwọn new videos tí a bá fẹ́ send lórí YouTube channel wa.
A ní Facebook náà o.
Ẹ àwòtọ́ ni.
Ó yá, sọ fún wọn, sọ fún wọn, sọ fún wọn pé káwọn sọ fẹ́.
A ní Facebook náà, ẹ bá wa follow a ní Facebook náà sí àtàwọn ẹ̀yin náà lè rí àwọn videos ní táwa fẹ́ ṣe mẹ́yìn náà.
Kí lorúkọ Facebook yín?
Olówó Family.
Guys, mo ti sọ tẹ́lẹ̀ pé lórí channel yìí, Yorùbá la máa máa sọ, so that àwọn ọmọ náà lè kọ́ Yorùbá, wọ́n á lè mọ bó ṣe ń sọ. So ẹ máa sọ, ẹ má ní a Yorùbá lẹ̀ ń ṣe kí ni yín ni, àwa la mọ reason.
A máa sọ English sometimes náà, but kò ṣe kò ṣe every time, most of the times Yorùbá la máa sọ.
Àwọn tó bá jẹ́- A máa sọ Ẹ̀kọ̀ọ̀kan ni o. Nínú 100%, English 1%. Ẹ nà.
Except fún àwọn ọmọ Ọlámídé tó láwọn mi.
Àwọn náà máa kọ́ Yorùbá by fire by force.
Òótọ́ ni. Èmi náà ti ń bá wọn sọ Yorùbá díẹ̀ díẹ̀ nílẹ̀.
So mo ti ní kí n máa sọ Yorùbá síra yín so that at least wọ́n á learn ẹ̀. A lè wọ́n tà ní ìtẹ́ bá sọ English, àwọn míì gbọ́ English, wọ́n kàn máa ṣe bí àwọn ò gbọ́ ni. But tẹ́ bá ti sọ Yorùbá, wọn ní mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́, wọn ní gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Àwọn ọmọ
Ee, tó bá fẹ́ mọ̀ nǹkan tí wọ́n máa ń ṣe school sí àwọn ọmọ yẹn tó máa kọ́ tó kọ́.
Àwọn máa sọ Yorùbá sí wọn rí.
Ẹ bàbá ní pé irú òṣì wọn lè irú ìyá ni mo lè léyìí ṣe máa kó wàá pòṣe sílé yìí ó lè máa sọ pé bí ìtẹ́ ẹ̀kọ́ sọ máa kó wàá pòṣe sílé kó máa gbẹ́ra ìdánù. Ah.
Wọ́n máa wò pé kí ló ń sọ.
Wọn náà.
Kí ló ń wá sọ? Àdísà kankan. Wọ́n kàn máa wò ẹ́ ní pé kí ló ń sọ, what are you saying?
Ah, àwọn people yìí yẹn. Oh, sometimes because of nǹkan tó máa ń ṣe tí wọ́n ti wá fẹ́ sọ Yorùbá sí wọn báyìí, wọ́n máa ń ní pé wọ́n ṣe máa ṣe àwọn kíní TikTok, kíní tó ṣe àwọn language tó máa sọ orí TikTok yẹn, wọ́n máa ṣe random noises tó yẹ pé wọ́n ti understand. Wọ́n máa ní pé wọ́n ti jẹ sẹ̀mó rí. Wọ́n á ní pé ẹ ti jẹ fùfú rí. Ó máa ní yes, ó wà very very yum. Èyí náà máa wọ̀ wọ́n báyìí. Irọ́ ni. Máa tún sọ fún yín pé irọ́ ni wọ́n pa. Wọ́n máa ní pé no, òótọ́ ni, mo ti jẹ fùfú rí. Máa ní pé ok, báwo ló ṣe taste? Kí ni àwọn àfi ṣe? Ó lọ ní potato.
Ẹ wọ́n fi potato náà ṣe.
Ẹ wá fi potato ṣe yan ṣe, but ẹ fùfú làwọn sọ o, fùfú làwọn sọ òyìnbó wọn kì í ṣe potato ṣe fùfú tiwọn.
So band lele, let's put this one first.
Ah, tight.
Ẹ tight.
Oh yeah.
Torí pa fẹ́ gbé wọn tó tight. Ẹ ti rí báyìí. A ti gbìn tán, see the back. See your back, let them see the back yo. Can we see the back? Ah, yeah, so. Ẹ má bínú, ẹ máa rí kékeré mi kọ́nà. So I think some of you know this wig, this wig, this wig, Uncle Kylie. No time to check time. No. Ẹ bá ti ara.
Ó dà pé saying mummy nìyẹn sìn ni.
Ah,
Saying mummy náà nìyẹn sìn.
No time
Every time tí wọ́n ti wo channel wa, no time to check time.
Yes.
Mommy's word.
No time to check time o. Ẹ yá dì mú wájú náà. Ẹ yá fà síwájú. Fà síwájú, fà sẹ́yìn. Wà wá máa yí bí sí àárín. Ètò.
Ṣé kí n dì mú ibà?
Ẹ dì mú wájú yẹn náà.
Okay.
À ń bọ̀ o.
Yeah, can you see it? Ẹ ti rí bó ṣe ṣe kí ni bó ṣe fine.
Fine.
Yeah. Yeah. Can you see it, guys?
Àfẹ́ fẹ́ kúrò lórí mi o.
No, mi ṣó ń fà ní?
Ẹ ń fà díẹ̀.
Ah, mi fẹ́ pin ẹ̀ down ni o.
Okay.
Kí ni wà ń bẹ̀ ọ́? Pin.
Mo mọ̀, mo mọ̀.
Kí máa ká
Mo máa ń feel it sometimes. Ẹ má pin ẹ, wọ́n máa ń dùn yàn.
Ká má pin ẹ̀. So, òun lélẹ̀. Then we now do it like this. Small.
Tẹ́tí pé kíní irun tó àwọn ajú yẹn ó ti lọ sísè kó ti lọ sí kí àwọn kíní yẹn ó ti press down díẹ̀ sí kò ní wá dàbí pé ìwé nǹkan ògùn sókè.
Ó mọ̀ pa ti dì í mọ́. So bó ṣe wà lélẹ̀, wọ́n ní. Wọ́n bá ti lọ school bẹ́yẹn, rárá ṣé kí ni? Ẹ̀yà dé lọ sí school. No time to check time.
I wanted to say again.
Ẹ̀tọ́ ni. I don't have time because wọ́n ṣe lẹ̀ máa ṣe lẹ̀ lẹ́tí ṣẹ̀ṣẹ̀ wá dúró dé jókòó sí braiding how many hours? So we use this one to cover this. Ẹ ti rí báyẹn. So I think you can see. So fine.
Mm-hmm. I like it.
Náà jẹ́ kí n tó lè sókè díẹ̀. Ń bọ̀, mi tí ṣe tán. Ẹ̀yin fans mi, ẹ má sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀.
Ah, mommy. Mommy. Ah. Èmi náà tó ìkan tó fẹ́ sọ sí mi, wọ́n fi ní pé tí tẹ́kùn kò ṣe wọ earring sí náà wàá wà. Ó tóbi. Ó tóbi, ó ti tóbi jù.
Káyà mọ́tò.
Ó tiẹ̀ ti ń kan ọrùn mi gan sẹ̀, ó kọ gbogbo èjìká mi àti ẹ̀rùn. Táyà mọ́tò ni ń wọ̀ sétí. Ah!
Ee, ó yá náà. Sí baby ó sí
Ah, ẹ kò kéré díẹ̀ sí i.
Ó ti tóbi èmi náà láìpẹ́.
Ó ti tó èjìká mi kárápátá.
Actually,
Ah!
ó mo rà mọ́ àwọn kan ni. Yeah.
Kò lọ. Mo ṣe fìlẹ̀ lọ́rùn mi, ó tutù.
Kí ni ẹ̀? Kí ló tutù?
Kí ni earring yẹn ni sẹ́? Ó tutù ní àdìtì.
Ẹ má dáhùn jàre. So, òun ní ẹ ti rí báyẹn. So, this is it. Ẹ ti rí. Ee, sí fine girl. Ó ṣe wà ní ìsìn. Ó yá tọ̀nà ẹ̀yìn kan wò. Jókòó báyìí. Tọ̀nà ẹ̀yìn. Ẹ ti rí. Ó yá nà, ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ó bìbì ó pọ̀ pa. Ẹ ti rí bẹ́yẹn. Ah, ó tọ́ ni. Ó ṣe wà ní ìsìn tó bá ti di school dé, ara ṣe kí ni á yà bọ̀. Á bọ́lẹ̀. Tó bá tuntun lọ láàárọ̀, á tún fà kẹ̀. At least, ó máa ṣe gbé fún bí one month.
Títí December.
No, a máa tún un yẹn, a máa dì mí nà.
Nǹkan tó ń sọ náà nìyẹn, títí December la tó tún padà again.
No, sure. Ah, December náà lọ, ó máa ti gùn sísàlẹ̀ bí. Ǹtẹ̀ bá dọ̀ try it. Ó máa ti gùn
Especially tí a fi kíní oil yìí sórí àti omi rice yẹn.
Ṣé ti rí báyẹn? Oil yẹn ń ṣiṣẹ́, ó ń ṣe wonder. Ẹ ti rí.
Omi rice yẹn náà.
Ẹ ti rí. Ẹ ti rí náà. Check it out. Check it out. Yá tán, jẹ́ kán rí.
Few times tó máa sọ English náà nìyẹn o. Àwọn English tó
Kálọ̀ sọ iṣẹ́ ìrọ̀mọ̀ yìí. Kí mò ń sọ, ó yá sọ̀rọ̀.
Check it out.
Check it out.
Check it out.
Check it out.
English is
English kí ni?
English tí ẹ wá sọ ní English tí ẹ wá sọ tíntìntì nínú fídíò náà nìyẹn.
Ẹ nà.
Ẹ tá a máa sọ ní fídíò wa tíntìntì bí àwọn nǹkan common things ẹ pé àwọn everybody lè gbọ́ la máa sọ.
Ẹ ti gbọ́ bẹ́yẹn. Wọ́n ní English tíntìntì láwọn mọ̀ sọ nínú rẹ̀. Yeah. So bó ṣe jẹ́ nìyẹn, everybody have reason to speak English or to speak Yoruba, but I think it's good to be speaking Yoruba.
Especially your mother language, your family's language, your generation language.
It's very important.
If you stop speaking that language, more people are going to your entire family generation is also going to stop it, and then most people will just forget it in the future, which is not a good thing.
Exactly.
If you want your language to be known, ẹ máa sọ lọ.
Wọ́n ní kẹ́ máa sọ kí ni?
Kẹ́ máa sọ lọ generation.
Wọ́n ní ẹ máa sọ Yorùbá lọ. So bó ṣe jẹ́ nìyẹn. So guys, I hope you like it. So fine.
I love it.
Daddy ṣe like ẹ̀.
match style. Okay, I match his style.
Daddy ò mọ fashion.
Guys, ẹ má bínú jàre, ogo rọbọrẹ́bẹ̀ wa. Okay, see you next time.
Ó dàbọ̀.